Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́dọ́dún ni adébàjẹ́ wọn ṣàtà ó sílé wọn náà wọ́n bọ̀. Sí àwọn ará rẹ̀. Bá a sí ọ̀rẹ́ ẹsẹ̀ yóò dúró. Èyí gbọ́dọ̀ ọba àdúgbò. Ọlọ́dọ́dún ni adébàjẹ́ bá gbé. Wẹ́ẹ́ gbọ́dọ̀ ọba àdúgbò. Ìdájọ́ ayé agbẹ́wò ṣe tèmi ní bá a ṣe é ṣe bẹ́ẹ̀ bá ṣe é lọ́wọ́. Ọlọ́dọ́dún ni ọlọ́run lọ́dọ́dọ́. Wọ́n náà tó máa ṣe tó ní nígbà ṣe alágbẹ̀dẹ̀ ìwọ̀n rẹ̀ gbogbo bàbá. Bá a ṣe dúró kí a sì sàmọ́ọ̀nì. Ọ̀gá ọ̀gá ọ̀sẹ̀ lọ́yẹ̀ pátápátá. Ìjọba nínú ìlú gbogbo. Ọmọ yàrá náà lè dá sí ẹ̀rọ. Olúwa ti sọ pé kò sí tó dá méjì ní pé. Ṣé máa sùn wọ́n sọ bẹ́ẹ̀? Ẹ ṣe wọ́n yín tí wọ́n. Ẹṣin ẹyin tí wọ́n. Sàtẹ̀lú yẹn bí bàbá sí náà bí bàbá sí wọ́n. Torí pé iṣẹ́ ti ṣẹlẹ̀ bàṣẹ. Eré lọ bàṣẹ. Yàrá sí sáwọn ní ọ̀nà ẹ̀gbọ́n. Àwọn tó bẹ́ẹ̀ mú ti àlàbọ̀. Báàsì, àwọn tèmi tó ń tẹ̀lé aláwọ̀ tó tó ní ìmọ̀ o. Akílẹ̀, akílẹ̀, àwọn tèmi tó ń tẹ̀lé aláwọ̀ tó tó ní ìmọ̀. Àyàbọ̀ ìtàlàyé, àyàbọ̀ olóòtú, olóòtú olóòtú, ẹgbẹ́ ní Nàìjíríà àwọn ẹgbẹ́ nínú òyìnbó. Àwọn tèmi tó ń tẹ̀lé aláwọ̀ tó tó ní ìmọ̀ o.
Ẹ̀ṣẹ̀ ẹ̀yìn tí wọ́n ní lórí. Lọ́jọ́ special lè àlàfo ẹ̀ṣẹ̀ ẹ̀yìn tó sọ pé pàṣẹ ní kápẹ̀ èmi lórí ẹ̀ṣẹ̀ àdúgbò. Torí ìta ìbáṣọ náà, torí ìta ìbáṣọ kí bá sọ wá, sákẹ́lù ìwé kò lè pẹ́ wá. Ọmọlámídà ọmọ ìṣe tí o bá ṣe pé ẹgbẹ́ tí wàá lè kó tó wá ẹgbẹ́ ẹ̀kọ́ pè wá lórí. Àwọn ẹgbẹ́ bí ẹsẹ̀ ìdúró ìbá ṣeré náà ṣe ẹ̀yin ìjọba ṣe ó yà lè rà. Ó yẹ kí a ṣe ṣe bá ṣe ṣàkà. Ètò wọ́n ṣe ó wà lè mú dàtẹ̀. Ẹni burúkú ló pé ní pàṣẹ. Lórí
Ẹni kí gbogbo NNPC.
ẹni burúkú ló pé ní pàṣẹ. Gbèsè gbèsè.
Ọlá fẹ́ńsà ó ti ṣe bẹ́ẹ̀. Ọ̀gá gangan lọ lélẹ̀.
Sàkè olúwo gbèsè. Ọ̀gá tó gbogbo bọ́ọ̀dù. Sàkè olúwo ìwé ọmọ làwọn ọmọ ọmọ lámìnà tó ń bá rẹ̀ tó bá rẹ̀. Sixty by 120. Èmi bẹ lọ́rùn kọ́lọ́ wọn padà lẹ́yìn rẹ̀.
Olúwo. Olúwo ọ̀gá ni.
Sàkè olúwo ìwé ọmọ fáìlì. Ọmọ lámìnà tó ń bá rẹ̀ tó bá rẹ̀.
Òun gangan ni sísí wà wá mílíọ̀n. Àbẹ̀ lọ́hùn kọ́nà má padà lẹ́yìn ẹ̀.
Sàkè olúwo bàbá olóyè rẹpẹtẹ. Ẹ bọ̀rọ̀ kìíní ààrẹ ọ̀nà kakanfò. Ẹ bọ̀rọ̀ kìíní ààrẹ ọ̀nà kakanfò. Ilé bàbá olóyè rẹpẹtẹ ọ̀gbọ́n rẹpẹtẹ. Ilé sàké ní ó bẹ̀rẹ̀ ṣe. Sàké báyìí náà ní ọmọ láàmì náà tó ń ta lé. Sàké báyìí náà ní àní báyìí náà ní olúwo. Àní báyìí náà ní olúwo. Sàké olúwo báyìí náà ní báyìí náà ní gbàgbé. Owó lẹ́wà mọ̀ ń bá tà yá máa ṣàdúrà fún. Owó lẹ́wà o mọ̀ ń bá tà yá á máa ṣàdúrà fún gbogbo láwa o. Ṣìfúkà àwọn owó lẹ́wà. Bàbá máa ṣàdúrà níbi bàbá lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yẹ sáfẹ́ ní ìwé náà ṣe. Ọ̀gá wa, ọ̀gá wa o, ọ̀gá wa o, ọ̀gá wa o. Ọmọ Jagaban, ọmọ Jagaban, ọmọ Tinubu, ọmọ Jagaban, àwọn ìdáàbì, àwọn ààrẹ ọ̀nà kakanfò, ọ̀gá wa o, àwọn pẹpẹrútò, ọ̀gá wa o, ọ̀gá wa o, ọ̀gá wa, ọ̀gá wa o, ọ̀gá wa o, ọ̀gá wa o, ọ̀gá wa o. Sẹ́kẹ̀lì ọ̀run láàárín náà, ó ṣe wá.
Táìpọ̀tọ̀ EFC United Kingdom gbogbo Manchester. Táìpọ̀tọ̀ EFC gbogbo Manchester ẹkún bá lọ April 19 Alábí Pasuma àwọn ọkọ tó Manchester wà sí òkú. Ọtún bá ẹgbẹ́ ní ìyàgùn adé gbogbo Manchester àwọn ọba sọ. Ibà sí òwe ọ̀ṣọ́. Ogún náà ní ọjọ́ ìjọba ọ̀sẹ̀ rẹ̀ ọjọ́ wọn náà ṣe ìlọ́ọ̀dọ́ àbáná o. Ara méjì ọ̀ṣọ́. Ìrọ̀lá fún ẹ̀ṣẹ̀ o bàbá ẹ̀ka. Èyí ti mọ fún yìí o bàbá ẹ̀ka ọmọ. Èkó kárẹ̀ ẹ̀rẹ́ àti oṣù rẹ̀ o. Bàbá olóyè ẹ̀rẹ́ akílẹ̀ sílẹ̀ ọ̀rọ̀ ẹ̀ olóòmọ yìí fún fèrè. Màrárá olóòmọ nìyẹn ipa sí ọ̀rẹ́ mi akílẹ̀ o sílẹ̀ mọ́ náà ní kí o. Àwọn tí mo ní gbọ́dọ̀ nìyẹn ìgbọ́nà lòmì tí wọ́n alábí ó ẹsẹ̀ ní ọ̀nà méjì ìdílé rábàtó. Bá a sí ọ̀nà méjì ìdílé rábàtó. Àmọ́ àwọn tí wọ́n ń sẹ̀ ní òní kò kú o. Wọ́n dúró tán ẹ̀ wọ́n ní bá wa sí ẹsẹ̀ ìjọ wọn. Ẹ̀yin ọmọ bàbá ta o, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n sílẹ̀ ẹ̀ ọ́. Tí yín ní Sàkè Olúwo ti wá, Sàkè Olúwo ti ṣàkó, nípa ààrẹ yẹ̀dọ̀ ìdílé. Ọlọ́gbẹ́ àgbà rẹ̀, àwọn ọmọ bàbá ta o, lẹ́jẹ̀
Ẹni kí jọmọ.
Ojú ojú ní ìjẹ́ náà ni àwọn tó pamọ́.
Ó bẹ́ẹ̀ ní sí.
Èyí tó kọ́kọ́ dájú ìwé ìwé ṣé jùlọ o. Ẹkún náà ní ẹjọ́ Tuwálè jẹ́ńdọ̀ ọ̀mọṣẹ́. Ọtún bá gbogbo ìgbéró dájú ìwé ọmọṣẹ́. Aṣíwájú òjòrò olóòrò gbogbo sọ̀rọ̀. Gbogbo sọ̀rọ̀ láàbàdà àgbègbè máa jọba lọ. Lórí wa máa jọba lọ. Lórí wa olúwo máa jọba lọ. Lórí wa sàkó máa jọba lọ. Lórí wa alágbára a ò lè rọ̀ lóò jẹ́dọ̀ ọmọlọ́run a ò lè ṣẹ́gun. Ìjọba dùn mọ́ ayé lò gbogbo títà máa jọba lọ lórí wa. Àwọn ọmọ àgbẹ̀dẹ dájú ìdílé ilé mọ̀ṣẹ́. Àwọn ọmọ àgbẹ̀dẹ dájú ìdílé ilé mọ̀ṣẹ́ jílé. Aláṣẹ JK tí a lè mọ̀ṣẹ́. Gbogbo títà kúnlẹ̀ làwọn ọmọ àṣírà. Àwọn tàbí àkọ́kọ́ náà sọ̀. Aláṣẹ JK. Aláṣẹ JK tẹ̀. Ìyẹn lọ́dọ̀ mọ̀jú lọ́wọ́ bọ̀ sí wọn. Gbogbo títà, gbogbo títà, ọmọ Ọ̀gá kan ọmọ ṣẹ́gun ọ̀yàn àgbẹ̀dẹ̀ ilé ẹ̀kọ́ ọmọ kò bẹ́ẹ̀. Orí lórí sí àbíkú ilé ẹ̀kọ́ ọ̀sùn tẹ́lẹ̀ onílọ́bẹ̀ kò ṣe tìjọba. Àkọsọ́nà níjọba ti ìlú lè tẹ̀. Èyí bàbá dára bàbá bàrídà.
Ó jọ́sẹ̀ wọ́n lọ́wọ́ fún káwọ́ sókè o. Àbújá ló kù tí gbogbo wa tún wò.
Agbẹ́rẹ́ àjọba débẹ̀ lọ́wọ́ àgbáyé. Àjọba débẹ̀ lọ́wọ́ Kùránì. Ọmọ tí bá wọ̀lú, ọmọ tí bá wọ̀lú, gbogbo ìgbèrú, ọmọ ìgbẹ́rẹ́ dájú ní gbogbo èkó. Ẹlẹ́jọ́ bẹ́ẹ̀ rẹ̀ ṣe ojúlójúlójú. Gbọ́dọ̀ èmi náà rẹ̀ Olúwa Pasuma náà rẹ̀ Ọlọ́run. Ọmọ ọ̀túnbá wà ní òun ọ̀gá gbogbo ti gbogbo. Ọdún national progress ara fojú wá. Àwọn náà rẹ̀ Olúwa àbíbádẹ́sì náà rẹ̀ Ọlọ́run. Ẹ kó mi rí jẹun o, Ọlọ́run kó ṣàánú náà. Èmi bá dé ìjọsìn Ọlọ́run kó ṣàánú náà. Èmi rí jẹun o, ilé ayé mi gbogbo o. Èmi bá dé ìjọsìn Ọlọ́run kó ṣàánú náà. Òṣèlú oyá jíjẹ́ jẹ bẹ́ẹ̀. Èmi rí jẹun o, Ọlọ́run kó ṣàánú náà. Ilé ayé mi gbogbo o. Ọmọ bàbá ọmọ bọ̀ǹbà àgbà gbogbogbò. Èyí tó dúpẹ́ lórí. Ọmọ ọmọ ṣe ṣe dúpẹ́. Olórí kan tí mo mọ̀ ṣe. Dúkà àti ìmọ̀ pátá mo ṣe. Dúkà àti bọ̀ǹbàtà. Dúkà àti bọ̀ǹbàtà. Dúkà àti bọ̀ǹbàtà. Olórí oko gbogbo ọmọ bàbá. Olórí oko gbogbo ọmọ bàbá. Ọmọ bàbá bọ̀ bàbá. Olórí oko nìyẹn. Nọmba wá. Olórí orúkọ yóò tó lọ. Orúkọ yóò tó bọ̀ bàbá. Orúkọ yóò tó bọ̀ bàbá. Orúkọ yóò tó bọ̀ bàbá. Ogun kalẹ̀ ṣáàtì nínú àtàrí ogun kalẹ̀ wọn. Àtàrí ṣáàtì ọ̀nà tọ́yìn àwọn balẹ̀kùn tí wọ́n ní o, àjùlọ lọ́wọ́ ká láàbà máa yọ. Ọmọ bàbá fanda ó yàbọ̀ gbogbo tó yóò bàbá òkà tún gbé bọ́ọ̀dì ẹ ó ká tún gbé bọ́ọ̀dì ẹ ó ká tún gbé bọ́ọ̀dì òkà tún gbé bọ́ọ̀dì ó yà ká tún gbé sóòlù ó ká tún gbé bọ́ọ̀dì ó ká tún gbé bọ́ọ̀dì ẹ̀ wọ́n. Ẹ̀gbọ́n nínú ọ̀sán láyé mi kẹta. Ẹ̀gbọ́n ti bẹ̀rẹ̀ àní wọ́n tà ẹ̀rọ ṣe. Ìgbà tó mọ́ bá ta ẹ̀rọ ṣe. Àwọn àtàwọn àgbẹ̀ bàbá àlà ó ṣí bá. Wọn ò ní rí Amẹ́ríkà.
Ọ̀nà ọ̀bálẹ̀ gbàjíbọ́lá, ìwọ lọ́lọ́run oko, èmi bàbá sẹ́yìn ìrìnàgbọ́n lọ. Àtàgbà bò gbàgbọ́, òṣìkà, àwọn àtàgbà bò wà bí ọ̀wà. Kòkó ní ẹ̀rọ dà sílé ẹ̀yìn. Kòkó ní ẹ̀ṣin dà sílé ẹ̀rọ. Ọ̀pọ̀ àwọn tó tọ̀wọ̀ sí bàbá. Abániwọ̀rọ̀ la ò rí dá. Ó sì lọ síbi, ó sì bí síná. Torí irú ẹ̀ àwọn òní bá wọn torí ọmọ. Olúwo ọ̀tá nínú ìlú ìgbòrà. Báyìí tó sọ pé kí ni màá ṣe gbọ́dọ̀. Ọ̀tá Ọlọ́run tó ń jalè. Ọ̀tá nínú ìgbòrà. Báyìí tó sọ pé kí ni màá ṣe gbọ́dọ̀. Ẹ̀yà máa gbọ́. Ẹ̀yà jẹ́ wípé. Ayé ti bá sọ fún mi pé olúwaga. Ẹ̀lànkè, ẹ̀lànkè, ọ̀nà ètò ẹ̀lànkè, ọ̀nà ètò ẹ̀lànkè, ẹ̀yà sábẹ́ ìlú rẹ̀ ló ṣe, ìyàmọ̀dé ìlú ọ̀ṣọ́. Gbogbo orí àbọ̀ ètò ìlú jẹ́jẹ́ jọ̀dá. Lẹ́jọ́ dá òní jẹ́jẹ́ ìmọ̀ṣẹ́. Ògbólógbò ọkọ̀ Ìgbò. Ògbólógbò ọkọ̀ Ìgbò. Lẹ́jọ́ dá òní ṣe. Èlòlò tí èlòlò, ayọ̀ wípé kò. Àwọn ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ ọmọ ní ìlú náà. Gbé bọ́ọ̀dì tòǹdó nìyẹn. Gbé bọ́ọ̀dì tèkìtì nìyẹn. Bóyá gbé bọ́ọ̀dì tòǹdó, bóyá gbé bọ́ọ̀dì tèkìtì. Oṣù àti tèkìtì nìyẹn. Gbé bọ́ọ̀dì tòǹdó lọ́lọ́ tòǹdó.
Ẹni kí owó NNPC kò kí ń pọ̀.
Oṣù àtúbọ̀ Ayọ̀dèjì Àbúgbò Àgbẹ̀ olórí ogun gbogbo PFC Manchester United Kingdom tó fi gbólú London gbogbo Manchester àmọ́ṣe Ayọ̀dèjì Àbúgbò Àgbẹ̀ gọ́fúnà EFC ní Manchester àmọ́ṣe Agbóbíadé nìyẹn mọ̀ṣẹ́ ẹ̀yin ìjọba ọ̀ṣọ́ ẹ̀ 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 nínú ẹ̀mí o. Ètò ètò àtòtí bá ṣàtà àbúgbàdé láti orí recognition tó fi lórí gratitude ọ̀rọ̀ tó ságbára rẹ̀ tó àbúgbàdé. Àwọn ọmọ mi súnkàn mi mẹ́ni bí ìbúlé pé ìgbà tó lọ. Ó yẹ káyọ̀ sókè mẹ́ni bí ìbúlé pé ìgbà tó lọ.
Àti orúkọ Táyọ̀. Àṣẹ sọ́bẹ̀ àti orúkọ sọ́bẹ̀. Àṣẹ Táyọ̀ ló jẹ́. Ọmọ sàkóòlù ìwé ìwé. MC Sugar àwọn ìdìbò.
Ìjọba
Oye MC Sugar. Ìgbẹ́ni ọ̀rọ̀ ìwé MC Sugar ẹ̀mí ṣe. Ẹ ẹ bàtà bá alága mi ní pé èèyàn bàlá bí èèṣẹ̀ o agbára ẹ̀kọ́. Óyá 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 Sugar tí bá ti gbọ́ létí tó wà láìka látàrí òkèèrè fún mi.
Ọdún bá fún mi àdúrà. Ẹ̀sìn bá mi gà ọ̀rọ̀ lọ́mọ wí. Èèyàn lápẹ́sà wí. Ẹni kí gbogbo NFBC.
Máikrófóònù ẹni tó bọ́ mi mú wá rè. Òun ló mú wá láti Manchester. Òun ló customize ẹ̀. Máikrófóònù ògbọ́n ló mú wá. Ó ṣe àwọn péjì ìyàgbọ́gbọ́ àgbẹ̀ èèyàn tó ń lágbára ọ̀dọ̀ máa ṣe.
Ìjọba àsòkèrè. Aláṣà kéré.
MC Sugar àgbọ̀ṣe. Ọlọ́gbẹ́dún wẹ̀rẹ̀ ìrànṣẹ́. Èyí tó wá sílẹ̀. Òṣè táì, àwọn táì ọmọ. Èyí táì ọmọ ní sùnmọ̀ àgbọ̀ṣe. Okùn ká ẹ̀ lọ́ṣẹ́. Gbẹ̀ngà ẹlẹ́sẹ̀ ìlú mọ̀ṣẹ́. Ọkùnrin lọ́túnbà. Èèyàn kò ní adágbàgbà bí ojú wa. Àti morúkọ sókè àṣetayọ̀ ló jẹ́ ọmọ sàkẹ́ olúwo ọmọ tó dá pátápátá àti morúkọ sọ́kò náà sí àṣetayọ̀ ló jẹ́, àṣetayọ̀ ló jẹ́, àṣetayọ̀ ló jẹ́.
Ìjọba àsòkèrè.
Ìyá wa náà wà nínú ẹ̀sìn sókè. Ọmọ Ike, ọmọ Ike, ọmọ tọ̀gá, ọmọ tọ̀gá, ọmọ tolúwo, ọmọ tolúwo, ọmọ tọ̀gá. Pàṣẹ. Okú kalẹ̀, okú kalẹ̀, ẹ̀ owó ìjọ sílẹ̀ mọ́nà mi àkìlẹ̀ tó kílẹ̀ mọ́mọ́jọ́ ilẹ̀ sílẹ̀ mọ́nà mi àti àbúrò ìwé à. Wọ́n bá fẹ́ ṣe lọ ṣègbè ká dánú dúró. Wọ́n ní àdánù dúró lágbàdà àdàgbò. Àwọn ẹ̀yà náà lè kà so. Agbára báwo sẹ́nu ọ̀yìn làbàtà iná. MC ṣe àwọn lọ́wọ́. Àwọn ẹ̀yà náà ní àlàfo iná. Ó kárí ta ẹ̀rọ ṣe. Oṣù apá. Apá ẹgbẹ́ òṣè ọmọ ṣe. Ayé máa padà pé apá. Apá ṣe ètò a sì máa padà pé àwọn oníkan ní ẹ̀dá ní dúró náà. Ọmọ sàkẹ́ olúwo ní wọ́n bẹ̀rẹ̀ ní ọ̀dẹ̀ ṣe. Ilé oṣù ìta ọ̀rọ̀ tó ní ètò nígbà sílẹ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.